Otasansan Radio and TV.
A tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì yín, ìkànnì wa, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Aburú ó kéré ó tóbi kò ní jẹ́pin wa, kò ní jẹ́pin yín, kò ní jẹ́pin mi láṣẹ Èdùmàrè. Yorùbá ní ọwọ́ tó bá ṣẹ́gun sí ní ìjọba rẹ̀, ọwọ́ wa báyìí la fi gbáre ayé wa. Àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣàṣejẹ, ẹni ẹlẹ́ni kò ní kéré iṣẹ́ tá a bá ṣe láṣẹ Èdùmàrè. A kí yín pé ẹ tún káàbọ̀ sórí ètò Òye Ọ̀rọ̀ lórí ìkànnì Otasansan TV. Orí ètò tá a ti máa ń ṣe àtúpalẹ̀ àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáláyé. Tẹ́yìn ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye, tẹ́sì bá wa fi làákàyè ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí a bá ṣe mú wá fún yín. Níbo la wá ń lọ lórí ètò fún tèní? Kí ni kókó ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tá a fẹ́ mẹ́nubà lórí ètò? Lára àwọn kókó tá a fẹ́ mẹ́nubà, àwọn ìṣẹ̀lẹ̀ tí a fẹ́ ṣe àtúpalẹ̀ rẹ̀ lórí ètò fún ti àṣálẹ́ tòní, òun náà ni ọ̀rọ̀ Emir ti ìlú Kano. A sọ fún yín tẹ́ ẹ̀ bá gbàgbé lórí àwọn ètò tá a ti ṣe sẹ́yìn lórí ó ṣe Emir kò ṣe Emir ti ìlú Kano. A sọ fún yín pé sísí fíìmù, ìyẹn eré orí ìtàgé tí ò lópin, ó ní ọ̀rọ̀ Kano lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀rọ̀ ó ṣe emir kò ṣe emir nílùú Kano tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. A sọ fún yín pé sísí fíìmù ni tí ò tí ì tán, a sì ń wò lọ. A sì ṣàdéhùn fún yín pé gbogbo bó bá ṣe ń lọ, bó wá ṣe ń ṣẹlẹ̀, a máa mú wá fún yín lórí ìkànnì yìí láti máa fi tó yín létí, kẹ́yìn olólùfẹ́ wa kẹ́ lè mọ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀. A ti wá gbọ́ tuntun, a tún ti rí tuntun. Kí la wá rí? Kí la gbọ́? Kí ni ìròyìn gbé? A mú wá fún yín lórí ètò lásàálẹ̀ tòní gẹ́gẹ́ bí tuntun tá a gbọ́, tá a rí tó ṣẹlẹ̀ nílùú Kano, ìyẹn báyẹn. Bákan náà, ìṣẹ̀lẹ̀ kejì tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀, tá a fẹ́ mẹ́nubà, tá a fẹ́ ṣe àtúpalẹ̀ rẹ̀ lórí, òun náà ni ọ̀rọ̀ ọmọ iléèwé fásitì Àjàyí Crowther tí àwọn akẹgbẹ́ rẹ̀, tí ìròyìn sọ wípé àwọn akẹgbẹ́ rẹ̀ níléèwé tí wọ́n lù pa. Níbo ni nǹkan dé dúró? Kí ni tuntun tó súyọ lórí ọ̀rọ̀ náà, lórí ìṣẹ̀lẹ̀ yẹn? A mú àtúpalẹ̀ ọ̀rọ̀ wá fún yín lórí rẹ̀ gẹ́gẹ́ bí a ṣe gbọ́ àti bá a ṣe rí àti bí ìròyìn ṣe gbé e. Ṣùgbọ́n ká tó wá tẹ̀síwájú, ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, ẹ bá ní tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì yìí. Bákan náà, ẹ bá ní share àwọn program tí a bá ti mú wá fún yín lórí ìkànnì yìí. Ẹ bá ní share rẹ̀ lógúnlógún, ẹ bá ní share rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó lè káàkiri àgbáláyé, kó lè rìn jìnnà, kó lè dé ibi tó yẹ kó dé. Ẹ bá ní share rẹ̀ lórí Facebook, Twitter, Instagram, YouTube, Telegram, TikTok àtàwọn social media platform míì tí ẹ bá ń lò lórí ẹ̀rọ ìléwọ́ yín. Ẹ wá jẹ́ ká lọ sí inú kùnkùndé ètò.
Otasansan Radio and TV.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Gẹ́gẹ́ bí a ti mú wá fún yín nínú àwọn kókó kókó tí a ti pàjùbà rẹ̀ níbẹ̀rẹ̀ ètò.
Tuntun míì tó tún súyọ tá a gbọ́, tá a rí tí ròyìn gbé lórí ọ̀rọ̀ Emir ti ìlú Kano, ò ní wípé bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, emir méjì ni ó wà nílùú Kano bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ààfin ọ̀tọ̀ọ̀tọ̀. Emir Sanusi Lamido Sanusi Muhammadu II, ó wà láàfin rẹ̀ gẹ́gẹ́ bí emir ti ìlú Kano. Bákan náà, emir tí ìjọba lé kúrò lórí àlééfà, tí wọ́n ní kó kúrò lórí ìtẹ́, ìyẹn Emir Aminu Ado Bayero, òun náà sì wà nílùú Kano bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o, tóun náà sì ń ṣèjọba tiẹ̀, tóun náà wà láàfin tiẹ̀ gẹ́gẹ́ bí emir nílùú Kano. Lára tó fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ ni wípé lásìkò tí àwọn oníwèé ìròyìn tí wọ́n ń kọ ìròyìn wọn, wọ́n jẹ́ ká mọ̀ wípé àwọn agbófinró, ìyẹn àwọn agbófinró ètò elétò ààbò, wọ́n wà, wọ́n dúró ti Emir Sanusi Lamido Sanusi tí wọ́n ń sọ láti rí i wípé eku òfèrò nàgbá. Bákan náà, àwọn ọlọ́pàá, àwọn agbófinró, wọ́n wà lọ́dọ̀ Emir Aminu Ado Bayero tí wọ́n ń sọ, tí wọ́n sì ń ṣọ́ ààfin láti rí i wípé àlàáfíà jọba níbẹ̀, láti rí i wípé eku òfin nàgbá lọ́dọ̀ Emir Ado Bayero. N tó wá fa ìṣẹ̀lẹ̀ yẹn tí ọ̀rọ̀ fi di oní emir méjì ní ìlú Kano lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ò ní wípé tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, ní ọjọ́ tí gómìnà ìpínlẹ̀ Kano tó ń gbé ọ̀pá àṣẹ àti ìwé ẹ̀rí tó ń gbé lé emir ti ìlú Kano lọ́wọ́lọ́wọ́ báyìí tó yàn, ìyẹn Emir Sanusi Lamido Sanusi, a sọ fún yín pé ilé ẹjọ́ ó pàṣẹ wípé gómìnà ìpínlẹ̀ Kano kò gbọ́dọ̀ gbé ọ̀pá àṣẹ àti ìwé ẹ̀rí fún Emir Sanusi Lamido Sanusi gẹ́gẹ́ bí emir ti ìlú Kano. Ṣùgbọ́n a sọ fún yín pé ẹni tí adájọ́ tó sọ̀rọ̀ yẹn, òkè òkun lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni adájọ́ yẹn wà, tí ìjọba ìpínlẹ̀ Kano tí wọ́n sì gbọ́n rí sí ọ̀rọ̀ yẹn, sí àṣẹ tí ilé ẹjọ́ yẹn pa. Létà, bóyá bí ọjọ́ kejì òun náà ni a tún gbọ́ pé emir tí ìjọba ìpínlẹ̀ Kano lé kúrò lórí àlééfà, ìyẹn Emir Ado Bayero, òun náà bá tún wọ ìlú Kano padà, torí pé lásìkò tí àṣẹ ìpínlẹ̀ Kano jáde wípé kó kúrò, pé kí Emir Ado Bayero kó kúrò lórí ìtẹ́, kó kúrò lórí àlééfà, Ado Bayero kò sí ní ìlú Kano lásìkò yẹn. Tí mo bá rántí dáadáa, ọjọ́ tí òfin yẹn jáde, táṣẹ yẹn jáde wípé kó kúrò lórí àlééfà gẹ́gẹ́ bí emir àti ìlú Kano, kó lè pera rẹ̀ ní emir àti ìlú Kano, ìyẹn Ado Bayero, ó ṣe ìrìn àjò lọ sí ààfin kábíyèsí Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú Òde lọ́jọ́ yẹn. Ìrìn àjò ló wà, ìrìn àjò ní Ado Bayero wà tí àṣẹ ìjọba ìpínlẹ̀ Kano fi jáde wípé kí Emir Aminu Ado Bayero kó kúrò lórí ìtẹ́ emir ti ìlú Kano, kó sì yéé pera rẹ̀ ní emir ti ìlú Kano. Ṣùgbọ́n kàkà kí Emir Ado Bayero tí ó fi gbàbòmíì lọ lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Kano pàṣẹ wípé kò gbọ́dọ̀ dé ààfin emir ti ìlú Kano mọ́, pé kò gbọ́dọ̀ pera rẹ̀ ní emir mọ́, Emir Ado Bayero ọmọ tún padà sílùú Kano, ó padà sílùú Kano. Ṣùgbọ́n kì í ṣe ààfin Ti Emir ti ìlú Kano ní Àdó Bayero padà sí. Bẹ́ẹ̀ ni tuntun tó wá ṣẹlẹ̀ ó ní wípé ilé ẹjọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló wá pàṣẹ lónìí wípé ilé ẹjọ́ àkọ́kọ́ ní pé àwọn agbófinró, àwọn elétò ààbò, pé wọn ò gbọ́dọ̀ lé emir ti ìlú Kano yẹn, Emir Sanusi Lamido Sanusi, pé wọn ò gbọ́dọ̀ lé kúrò láàfin, pé wọn ò gbọ́dọ̀ lé kúrò láàfin, kí wọ́n sì rí dájú pé ààbò tó dájú tó péye ó wà fún Emir Sanusi Lamido Sanusi gẹ́gẹ́ bí emir ti ìlú Kano. Ilé ẹjọ́ mìíràn náà tún wá pàṣẹ wípé kí àwọn agbófinró kí wọ́n rí dájú wípé ètò ààbò tó péye, ètò ààbò tó lọ́rìn ó wà fún Emir Aminu Ado Bayero, kí wọ́n sì rí dájú wípé wàhálà ò ṣẹlẹ̀ ní agbègbè àdúgbò tí Emir Aminu Ado Bayero tí ó wà tó ti ń ṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí emir ti ìlú Kano. Ìdí nìyẹn tá a fi sọ yìí pé lọ́wọ́lọ́wọ́ báyìí o, emir ti pé méjì ní ìlú Kano. Ìròyìn gbé, ìròyìn kọ. Báwo ni ìròyìn ṣe gbé, báwo ni ìròyìn ṣe kọ? Ẹ farabalẹ̀, ẹ jẹ́ kí a mú wá fún yín gẹ́gẹ́ bí ìwé ìròyìn ṣe kọ lédè fínrìnfínntìn, lédè Gẹ̀ẹ́sì, kẹ́ ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́, torí pé ẹ ti mọ̀ wípé èdè méjèèjì òun náà ni à ń ṣe àmúlò rẹ̀ lórí ìkànnì yìí. Nígbà tá a bá mú wá, tá a bá ṣe àtúpalẹ̀ rẹ̀ lédè abínibí, lédè Yorùbá tiwantiwa, a wà á mú wá fún yín gẹ́gẹ́ bí àwọn ìwé ìròyìn bí wọ́n ṣe gbé, bí wọ́n ṣe kọ ní èdè Gẹ̀ẹ́sì. Ìwé ìròyìn Vanguard online wọ́n gbé. Báwo ni wọ́n ṣe gbé, báwo ni wọ́n ṣe kọ? Wọ́n ní the Kano High Court sitting on Miller Road has stopped the police, the SSS, ìyẹn State Security Service, and Nigeria military from evicting the Emir of Kano, Muhammadu Sanusi II, who was recently reinstated. Granting the order, Justice Amina Adamu Aliyu of the Kano High Court also restrained the security agencies from arresting or harassing the emir and his kingmakers. The judge held, and I quote, that an order of interim injunction is hereby granted, restraining the respondents either by themselves, their agents, previous representative and assigned from further harassing, intimidating, evicting, arresting, inviting and or invading the personnel or official residence of the applicants. Gidan Rumfa, his servants and or any of the Kano Emirate kingmakers of doing such acts that would be capable of interfering with the applicant's rights generally in relation to his suits pending the hearing and determination of the motion on notice. That an order of interim injunction is hereby granted, restraining the respondents from attempting to hijack, pick, commandeer, confiscate any of the twin spear of authority, the royal hat of Dabo, the ostrich feathered shoes, the knife and sword of the Emir of Kano, as well as symbols of authority, pending the hearing and determination of the motion on notice.
That an order of interim injunction is hereby made restraining the respondent from taking further steps in connection with the matter of maintaining status quo of staying all action pending the hearing and determination of the motion on notice. That it is further ordered that the respondent are restraining from interfering with the functions, duty of the one applicant as the Emir of Kano, pending the hearing and determination of the motion on notice dated 28 May 2024. The case was filed by the Emir alongside the four kingmakers of Kano, Madakin Kano Yusuf Nabahani, Makaman Kano Ibrahim Sarki Abdullah, Sarkin Bai Manzu Adana and Sarkin Dawaki Maituta Bello Tuta. The motion on notice is adjourned to June 13, 2024 for hearing. Gẹ́gẹ́ bí ìròyìn Vanguard bí wọ́n ṣe gbé e ó nìyẹn. A tún wá ní another court orders Emir Sanusi eviction from palace. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Vanguard online platform wọn bí wọ́n ṣe gbé e, bí wọ́n ṣe kọ òun náà ni ẹ ti gbọ́ tí àmúwá fún yín yẹn. Bí nǹkan bá wá ṣe ń lọ, bó bá ṣe ń ṣẹlẹ̀, tá a bá ti rí tuntun, tá a bá ti gbọ́ tuntun lórí ọ̀rọ̀ emir tó di awuyewuye nílùú Kano, á padà wá sórí ìkànnì yìí, á máa fi tó yín létí lórí ìkànnì yìí tí a sì ní jẹ́ kétí yín ó di ìyẹn báyẹn. Ẹ wá jẹ́ ká lọ sí ọ̀rọ̀ ọmọ iléèwé fásitì ti Àjàyí Crowther tó wà nílùú Ọ̀yọ́ tí àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n lù pa, tí ìròyìn sọ wípé àwọn akẹgbẹ́ rẹ̀ lù pa sínú ilé lórí ẹ̀sùn pé ó jí ẹ̀rọ ìmúléwọ́, ìyẹn ẹ̀rọ pèmúléwọ́ handset. A ti mú wá fún yín lórí ìkànnì yìí ní inú ètò wa tá a ṣe níjẹta, ṣùgbọ́n tuntun tó wá súyọ ò ní wípé ọkùnrin olókoòwò kan tó tún jẹ́ olóṣèlú ó mọ̀ ti jáde, ó ti sọ̀rọ̀, ó sì mẹ́nu bà gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Olúwaṣèyí Abíọ́dún Mákindé. Kí ló wí? Kí ló sọ? Kí ni ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ nípa gómìnà lórí ọ̀rọ̀ ọmọ iléèwé fásitì Àjàyí Crowther tí àwọn akẹgbẹ́ rẹ̀ lù pa mọ́nú ilé? Ẹ jẹ́ kí á mú wá fún yín bí ìròyìn ṣe gbé e, bí ìròyìn ṣe kọ. Ó lágbára o. Ìwé ìròyìn Punch online wọn kọ lédè fínrìnfínntìn lédè Gẹ̀ẹ́sì, wọ́n ní Nigerian businessman and politician Ayiri Emami has threatened that his people will occupy Ajayi Crowther University in Oyo State, where a 200-level student, Alex Timileyin, was beaten to death. Emami called out the Oyo State Governor, Seyi Makinde, and the Minister of Education, Tahir Mamman, for their unjustifiable silence and non-closure of the school. The APC Progressive Congress chieftain, in a now viral video, made these assertions, demanding justice and filed To take law into his hand yet. He also disclosed that the deceased is a prince in the Uvwie and Warri kingdoms in Delta State. This was as he continued clamoring on the Oyo governor to ensure that the matter was not swept under the carpet. Tó eléyìí náà ni àní ká mú wá fún yín lórí ètò yìí ọ̀rọ̀ fún tèní. Ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n, onímọ̀, olóye, onílàákàyè èèyàn tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá lórí ìkànnì yìí, ẹ jẹ́ ká mọ èrò tiyín àti ìwòye tiyín. Kí lẹ lè rí sọ lórí ìṣẹ̀lẹ̀ aáwọ̀ tó ń ṣẹlẹ̀ nílùú Kánò lọ́wọ́lọ́wọ́ yìí lórí ta ni emir, ta ni ìṣe emir nílùú Kánò? Rògbòdìyàn tó wà ńlẹ̀ yìí, ẹ̀bi ta ni? Ẹ̀bi ta ni? Ẹ jẹ́ ká mọ èrò tiyín, ẹ jẹ́ ká mọ ìwòye tiyín lórí rẹ̀. Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà ó, á sì gbé yẹ̀wò. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá lórí ìkànnì wa Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní tan notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì yìí. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè.